Ìbàrẹ̀ o Ọlọ́run àjìkí. Ìbàrẹ̀ o Ọlọ́run àjìkí kìkì bí ìbọn dẹ. Ọlọ́run tó fàyè sòsù kásá bẹ́ẹ̀ sánmọ̀. Ìlẹ́ Ọlọ́run tó sọ̀dá tó sọyẹ́ tó tún ṣòro. Ìwọ ló títí máa tì ọba tí ní mọ́ní láì tilẹ̀kùn. Iye ọba anani láì bọ̀rẹ̀ lọ́wọ́. Ọba alẹ́ ní láì gbọ́ gìrìgìrì ẹsẹ̀. Ọlọ́run tó ń pani láì múmọ dání. Ìwọ lọ̀jájá tó ń jókòó ẹ̀mí alágbára tùẹ̀tùẹ̀. Asán bí ara, ajó bí iná, akù bí òjò, afẹ́ bí ìjì. Àràkáyé Ọlọ́run tó ràn pọ̀n bí ọjọ́. Àrá ńlá ni Ọlọ́run tó ń sán tí gbogbo ayé sá kíjokíjo. Òmìmìmì lẹ́mí bí oko. Ọba táàmì tí ó mì Ọlọ́run tó mì gbogbo ayé tìtìtì. Òtítì ńlá tó fara ti bí òkè alágbára ńlá abetí kàkàjà. Ẹ̀lẹ́ alágbára tó lágbára tó dá agbára tó fagbára gbàgbára lọ́wọ́ alágbára tó fagbára dáni lágara. Ọba tó ń fàgbára lásán gbálágbára jù dànù. Ìbàrẹ̀ o ajítọ̀nà ọjọ́, ajítọ̀nà ọ̀sán, ajítọ̀nà òrùgànjọ́. Àpárá tó sọ tó dààmú alágbára jíàjíà. Ìwọ lòjò tó sú tí ó ròjò tó rọ̀ tí ò dá. Aṣú bí aró ọba arọ̀ dẹ̀dẹ̀dẹ̀ bí ọ̀rọ̀. Ọ̀dàdà tó dóhùn gbogbo tẹ́nikẹ́ni ò dá. Ọba ọ̀dàdà tó ń da nínú. Ìwọ lòkùnrin tí òkun sáwọ́ gbó Jọ́dánì rí ọ̀ wọ ìfàsì. Àkìkì tán lórúkọ tó lọ bí omi òkun. Ó wọnú omi ọ̀sà ò dákẹ́ rọ́rọ́. Ọ̀rọ̀ rẹ̀ wọnú òkun ní olè dákẹ́ ariwo. Kábíyèsí olórúkọ tó rẹ̀ pa kédàrí yàtì. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí Ọlọ́run tó dá ayé. Kábíyèsí Ọlọ́run tó ṣẹ̀dá ọ̀run. Apá ńlá tó gbé gbogbo ayé ró. Jèhófà ńlá ọba tó wà kọ̀pẹ́ kó gbogbo. Ìwọ lẹni tí ó kú rí tí ó kú méré. Jọ́dánì rí ọwọ́ ìfàsì. Òkè ńlá gbóhùn rẹ jìnnìjìnnì mú gbogbo wọn. Àrá ńlá ni ọba tó ń fàgìyà tẹ̀katẹ̀ka. Ìwọ lòjò tó ṣú tí ó rọ̀. Alágbára ńlá Jákọ́bù. Ó tóbi tán ọ̀run ò gbà ọ́. Ó fọ̀run ṣe lé ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Kábíyèsí ẹ̀rù tí ń ṣẹ̀rù bà gbogbo ẹ̀rù. Ẹ̀rù tí gbogbo ẹ̀rù ayé ń wárí fún. Kábíyèsí ẹ̀rù tí ń da jìnnìjìnnì bọ́ máa kí. Kábíyèsí o, ọba ẹ̀rù. Àkìkì tán o, sáàsì ọlá rẹ̀ ń bá mi lẹ́rù alágbádá iná. Ọba àràràn tán rùn paríparí ọlá. Ìrì ńlá tí ra lágbára láṣọ. Ọba gba òbí àrà tó mọ bí orí. Igbó ńlá àbí bòjì kárí kéṣe. Òjò pàpà tí palágbára tẹ̀tẹ̀. Ìwọ ni mò ń kí olórí ogun ìgbà ìwàsẹ̀. Asóríṣà tí Ṣàngó lè nà eré ló lè sá. Ta ló jẹ́rí ọ̀fìn Ọlọ́run tí ń gbà sọsọ alágbára lójú? Ọ̀wàrà wà ní ọba rọ̀ bí òjò. Ìwọ lẹ̀rù tí ń bẹ nínú òkun, òkun ò lè dákẹ́. Ọ̀sá fojú rí ọ̀jìnìjìnì má lágbára omi. Ohùn rẹ ló ń ya ọ̀wọ́ iná. Ohùn rẹ ń fagi kédárì ya. Ó mú abo àgbọ̀nrín bí wẹ́rẹ́. Ọlọ́run ẹrù, aláṣẹ ẹrù, ológo ẹrù, aṣẹ̀dá ẹrù, ẹ̀rù tó fi ẹ̀rù sọ́ra rẹ̀ dẹ̀rù, ẹ̀rù jẹ́ẹ́jẹ́ wá rí. Àdìtú lè yí ara yé ẹwà gbọ́. Ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ fọ́, ọ̀rọ̀ paradà lódìdí ọmọ. Ọ̀rọ̀ wọnú múdíá òdòyún, oyún paradà ló bá dọmọ. Ọ̀rọ̀ dé, ọ̀rọ̀ ń dàgbà, ọ̀rọ̀ ń dàgbà lójíṣẹ́ tá a fi rán. Ọ̀rọ̀ ńlájú afọ́jú, ọ̀rọ̀ jí ó kù dìde, ọ̀rọ̀ ńlá odi létí, ọ̀rọ̀ gbé dúró, ọ̀rọ̀ wólulẹ̀, ọ̀rọ̀ pa, ọ̀rọ̀ jí, afẹ̀sùn kún kan ọ̀rọ̀, ọ̀rọ̀ fi gbogbo ẹ̀sán pamọ́ra. Akàn ọ̀rọ̀ má gbélébù, ọ̀rọ̀ gbé bẹ́ẹ̀ ni ó fọ́hùn, a sì ọ̀rọ̀ sínú ibojì. Ṣùgbọ́n lọ́jọ́ kẹta ọ̀rọ̀ jíǹde. Ṣèbí ládédé kan ṣe lọ́rọ̀ tí wà o, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ẹ̀gbọ́n náà, ta ni ọ̀rọ̀ náà? Apá ńlá tó ṣàyẹ̀rọ, àjíǹde àti ìyè, ọ̀rọ̀ gbénú ọlọ́rọ̀ fọ́, aṣùdẹ̀dẹ̀ bí aró, ọba arànmọ́ bí òrùn, Jehovah Shammah, Jehovah Rapha, Jehovah Elohim, Jehovah Rohi, Jehovah Jah, ọlọ́. Pariwo go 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 go. Ẹgbọ́n orin tá a ti máa bẹ̀rẹ̀.
Yẹn. Mo fògo fún ọ. Mo wá yìn ọ́ lógo. Ọlọ́run tó ju ààrẹ àgbáyé. Mo yìn ọ́ lógo. One, two, go.
Mo yìn ọ́ lógo.
Ó ṣe. Hey, Ọlọ́run tó ju ààrẹ. Ó sọ̀rọ̀ yẹn o.
Mo yìn ọ́ lógo.
Ẹ bá mi fògo fún.
Mo yìn ọ́ lógo.
Bí ọwọ́ yẹn sókè.
Mo yìn ọ́ lógo.
Ọlọ́run tó ju
Mo yìn ọ́ lógo.
Ògo tí ògo bẹ̀rù. Àkìkìtà òye. Ògo tí rọ ògo níṣẹ́. Àkàkà tán òye. Ògo tó fi ògo bora. Ìwọ ni mo wá kí. O ní bàbá, o ní ìyá. Kò sẹ́ni rẹ kankan. Kò sẹ́ni tó dá ọ. Kò sẹ́ni tó bí ọ. Kò sẹ́ni tó rọ bí ẹ o. Kò sẹ́ni tó gbé ọ. Odó gbogbo ní ìkáwọ́. Ìwọ náà ló lògo. Ọlọ́run tó ju ààrẹ. Mo yìn ọ́, somebody mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Ó gbé ògo yẹn fún.
Mo yìn ọ́ lógo.
Ọlọ́run tó ju.
Ọlọ́run tó ju ààrẹ àgbáyé.
Mo yìn ọ́.
Mo yìn ọ́ lógo.
Gbogbo obìnrin kí lẹ̀ ń sọ?
Mo yìn ọ́ lógo.
Yóò gbóhùn ẹ. Mo Ọlọ́run.
Ọlọ́run tó ju ààrẹ àgbáyé. Mo yìn ọ́ lógo.
Àwọn kan kì í Ṣàngó Olúkòso. Wọ́n ní iná lójú iná lẹ́nu. Bọ́lá sì sọ̀rọ̀ ní o. Ògo ológo lẹ̀ ń gbé fún. Tí Ṣàngó bá padà wáyé, á ní ẹskísà ẹ ti kó bá mi. Sànkiri làákiri, àrà ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní ìsà. Psalm 29 verse 6 and 7. Ohùn Olúwa ní agbára, òun ya ọ̀wọ́ iná. Ohùn Olúwa ń sán àrá, ó fa kíkẹ́ dárì ya. Òun ní sànkiri o àti làákiri. Bó bá wù á gbé odidi lé, á gbé lọ post office. Ṣàngó ò jẹ́ díẹ̀ rẹ̀. Ṣàngó lè kojú afẹ́fẹ́. Ṣàngó tó bẹ́ẹ̀. Ọbàtálá ò lè gbogbo ẹ̀. Ìyá Ọ̀ṣun ò lè rórí gbé. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Bí èṣù ṣe ní báwà tó, ó fẹ́ gbìyànjú ẹ̀ láti tẹ́rí sí. Màmá mi ṣe ló pa lórí. Ah, Ọlọ́run tó ju ààrẹ àgbà bó gbogbo èèyàn ni kò sọ̀rọ̀.
Mo yìn ọ́ lógo.
Ó gbé ògo yẹn.
Mo yìn ọ́ lógo.
Ọlọ́run tó
Ọlọ́run tó àgbáyé.
tó jù ó
Mo yìn ọ́ lógo.
gbé ọwọ́ yẹn sókè fògo
Mo yìn ọ́ lógo.
Mo dúpẹ́ oore
Mo yìn ọ́ lógo.
Ọlọ́run o.
Ọlọ́run tó ju àgbáyé.
Sọlá tí máa
Mo yìn ọ́ lógo.
Gbọ́ mi bí o ti dúró yẹn. Àwọn àmì Ọlọ́run kan bẹ lára wa táwa ò mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní mọ́tò ń bí yìí, tí n bá ti parí, ẹ lọ jẹ́ kí wọn. Mọ́mì, ní ọjọ́ kan, ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀ nípa àìmọ́re mi. Ó wá ní kí n wo mọ́tò dáadáa tó fine, very fine. Ó ní kí n wo ojú mi.
Ó ní full light mi nìyẹn. Ó ní mo ní dim. Tóorùn bá ń kún ẹ, tóorùn bá ń kún ẹ, ṣé you understand? Ó dẹ̀ ti ní full tí ó lè ràn báyìí. Ra ojú yẹn náà, ṣó ṣiṣẹ́? Ra ojú yẹn náà ràn ṣó ṣiṣẹ́? Ó yá, dọ̀ra dim ẹ̀ díẹ̀, dọ̀ra dim ẹ̀ díẹ̀. Can you see now? Tó bá ti ṣe tán, lọ test ẹ̀ lára mọ́tò ẹ̀. Ó ní kí n wo etí mi. Ó ní pointer mi nìyẹn. Òun lẹ fi mọ̀ pé mò ń sọ̀rọ̀. Òun ló ṣàpèjúwe pé lágbájá ń bá mi sọ̀rọ̀. Pointer, pointer tí ẹni etí ẹ yẹn. Ó ní kí n wo imú tí mo ní. Ó ní silencer mi nìyẹn. Ẹ̀rí tá a bá sùn lálẹ́ lálẹ́. Ẹ máa gbọ́. Oríṣiríṣi jíà. Ó ní kí n wo ẹnu mi. Dádì, ó pè yẹn ní boot mi. Ẹ̀yin tẹ́ ẹ bá ní mọ́tò, ó ní capacity ẹrù tó lè gbà mọ́. Ṣùgbọ́n bóúnjẹ sẹ̀mó, jollof rice, àmàlà àti ẹ̀bà kò má kún rí. Boot tó ń gbé mi rìn rè o. Iṣẹ́ Ọlọ́run ni nínú wa ń bí báyìí. Ó fún wa ní kickstarter. Kickstarter, when you wake up in the morning, wàá kàn bá ó bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀ nìyẹn. Ó wá fún ọ ní jíà. Wàá dẹ̀ dìde kúrò lójú kan báyìí. Ó ń lọ tọ́lẹ̀tì nìyẹn o. Ó fún ẹ ní steering. You can turn to the right. Ṣé wọ̀nà ṣó ń ṣiṣẹ́ ṣe dáadáa? Kó má dàbẹ́ ní pé mi nìkan mò ń dá sọ̀rọ̀. Ó fún ọ l'automatic brake. Kì í já, kì í fail. Ohun ìlò epo bírèkì ń tiẹ̀. Hallelujah. The last one tó ṣe ibi báyìí, ó fún mi ní automatic tire. Àìmọye bàtà mo ti lògbó. Màmí mi ò mọ bó ṣe ń pààrọ̀ ẹ̀ fúnra ẹ̀. Òun ló ní extra mi lọ́wọ́ tí gbogbo lásìmá bá mú mọ́tò ọ̀fẹ́ lèmi ọmọ lọ. Táyà mi yí expire. Mo lè bọ́ bàtà mi, mo lè fẹsẹ̀ mi rìn bó ti wù mí. Ọlọ́run tó ju ààrẹ mo sọ̀rọ̀ ó yá. Sọ̀rọ̀ yẹn dáadáa. Zọládìlá.
Ọlọ́run tó ju ààrẹ àgbáyé, ó yìn ọ́ lógo.
Ó yìn ọ́ o.
Ó yìn ọ́ lógo.
Ee.
Ó yìn ọ́ lógo.
Ó yìn ọ́ lógo.
Ọlọ́run tó ju ààrẹ àgbáyé, ó yìn ọ́ lógo.
Ó yìn ọ́ o.
Ó yìn ọ́ lógo.
Olúwa.
Ó yìn ọ́ lógo.
Ọlọ́run tó ju ààrẹ.
Ọlọ́run tó ju ààrẹ àgbáyé.
I am Architect Komolafe Olubunmi Dixon, the host of Just Praise. I welcome you to Just Praise TV, a place of worship and praise. This is a place where you will have a privilege to praise the Lord Jesus Christ in African way. We enter his gate with thanksgiving every week. But if this is your first time on this channel, please subscribe and press the notification bell. Every week, join us as we have different music ministers across the world. You are welcome on board.
Mi ò fẹ́ kó dúró sójú kan. Ayọ̀ ni mo fi fẹ́ kó mọ̀ kọrin yẹn. Ó mọ̀ ní dúpẹ́ tipátipá. Bọ̀dá onígìdá yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó ṣe jàre bá mi. Ah, mi lè gbàgbé rẹ o, Jésù. Ọba tó gbọ́ ìyà mi já o, ó yá. Mi lè
gbàgbé rẹ o, Jésù.
Ha! Ọba tó gba
ìyà mi jẹ́ o.
Oh! Mi ò lè gbàgbé rẹ o, bàbá
Lè gbàgbé rẹ̀ o Jésù.
Oh,
Ọba tó gba ìyà mi jẹ́ o.
Tó o bá mọ̀ túmọ̀ orin yẹn, mo bá kó kọjú gbogbo èèyàn lọ o. Ha! Báwo ni mo ṣe fẹ́ gbàgbé rẹ? Ikú ọ̀rọ̀ ò ṣe é gbàgbé. Ọkọ ẹgbẹ́ kò ṣe é gbàgbé. Adé ẹ̀gún ọtí kíkan. Àná lágbá ní gbangba. Ìṣú ọwọ́ tó ń kígbe oró. Ẹ̀jẹ̀ ń kánlẹ̀ lára ọmọ. Ha! Ọba tó gbá ìyà mi já o. Hey!
Mèlè gbàgbé rẹ̀ o Jésù.
Oh!
Ọba tó gba ìyà mi jẹ́ o.
Mi ò lè gbàgbé rẹ sàs. Bó ni mo ṣe fẹ́ gbàgbé? Torí kẹ́mi lè ìwọ ṣe kú. Ọ̀fọ̀ gẹ́tẹ́bù kò ṣeé gbàgbé sà. Torí kí n bá lè bọ́ ló ṣe fẹ̀mí ẹ̀ra tèmi kò ṣeé gbàgbé. Ẹni ó fẹ́ mi kí n tó fẹ́ kò dẹ̀ ṣe é gbàgbé. Lè gbàgbé rẹ o Jésù. Ọba tó gbá ìyà mi jẹ sọ̀rọ̀ ó yà.
Mèlè gbàgbé rẹ̀ o Jésù.
Ó
Ọba tó gba ìyà mi jẹ́ o.
Ọba tó gbá ìyà mi jẹ o.
Ọba tó gba ìyà mi jẹ́ o.
Ó ṣe gbàgbé onílé ọlá. Jésù ọmọ Dáfídì. Àkọ́kọ́ ni ọ́, ìwọ níbẹ̀rẹ̀. Kó o tó dá àwọn òkun ló ti wà. Ó fẹ́ ṣáájú àwọn òkè, òkè ńláńlá, òkè kéékèèké, àwọn omi, àwọn ẹyẹ, àwọn ẹja, àwọn igi, gbogbo ẹranko, gbogbo iyẹ̀pẹ̀ ṣá ló ti wà. Ìwọ làkọ́kọ́, ìwọ náà nìgbẹ̀yìn, ìwọ ni Alpha, ìwọ ni Omega nínú gbogbo àwọn tó wáyé. Kò sẹ́nìkan tó sọ fún wa pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni náà tó lè wá sọ́dọ̀ bàbá rẹ bí ó ṣe nípasẹ̀ ìwọ. Èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni o, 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 èmi ni, èmi ni, èmi ni. Ọba tó gbá ìyà mi jẹ́ o.
Ọba tó gba ìyà mi jẹ́ o.
Jésù, ìwọ lọmọ Ọlọ́run ọ̀gá ògo mo gbà. Ah, ọba tó gbá ìyà mi jẹ́ óyá o.
Ọba tó gba ìyà mi jẹ́ o.
Ah, mẹ́lẹ́ gbàgbé rẹ̀ o Jésù. Ọba tó gbá ìyà mi ó ti yà óyá.
Mèlè gbàgbé rẹ̀ o Jésù. Ọba tó gba ìyà mi jẹ́ o.
To God be the glory, great things So
He has done. No Lord, no other.
He gave us.
His Son.
Ooh.
That is life.
Oh,
That no man
and open
open the Lord.
Pray, praise the Lord. Oh. So dáadáa. Church alone, let me hear you.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
People rejoice.
Oh God. Oh my God. To Jesus. Alone I give him the glory. Ah, ọba tó gbá ìyà mi jẹ́ o. Hey. Ọba tó gbá
Ìyà mi jẹ́ o.
Ọba tó gbá ìyà mi jẹ́ o.
Ọba tó gba ìyà mi, ó ti yá.
Ìgbà bẹ̀rẹ̀ o Jésù.
Ó sọ̀rọ̀ yẹn.
Ọba tó bá ìyà mi jẹ́ o.
Ìwọ náà ló ní kí n wà. Lónìí mọ́ mẹ́. Torí pé ó wà. Dádì la fi rí mi pè. Torí pé ó wà. Lèmi fi ń jẹ́ Túndé. Torí pé ó wà. Lẹ́yìn fi ń jẹ́ Yétúndé. Torí pé ẹ ò lè rí. Ó wá wọnú yín, ó wọnú mi. When they see you, they will see him. Mélèé gbàgbé rẹ o Jésù, ìwọ tó gba ìyà mi. Ó ti yá.
Mélèé gbàgbé rẹ̀ o Jésù.
Ó
Ọba tó bá ìyà mi jẹ́ o.
ó ìjàdópin ogun. Olùgbàlà Orin ayọ̀.
Jagun. Orin ayọ̀ la ó.
Hallelujah.
Hallelujah.
Ìjàdó. Ó sọ̀rọ̀ yẹn dáadáa o. Orin
Olùgbàlà jagun.
Orin ayọ̀.
Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah.
Mọ́ ń gbọ́ mi. Jẹ́ mọ́ gbọ́ tẹ́ḿpò yẹn kó máa lọ bẹ́ẹ̀. Mọ́ ń gbọ́ mi. Orin tá a fẹ́ kọ nísìnyí. Ẹ̀yin ọkùnrin ni mo fẹ́ kó múra. Ẹ máa pariwo sókè. Ògo lẹ máa máa pariwo ẹ̀. Láàárín bí ìṣẹ́jú 5 la fi máa kọ́. Ọlọ́run ògo. Ọlọ́run ògo. Yóò gbóhùn ẹ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ayérayé, ayérayé, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ sọ̀rọ̀ yẹn. Ayérayé, olórí ogun, olórí ogun, ọba àwọn ọba, ògo ògo, ògo ògo, ayérayé, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, Jèhófà, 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 ọba àwọn ọba, ọba àwọn ọba, ọba àwọn ọba, ó sọ̀rọ̀ yẹn, ọba àwọn ọba, Jésù, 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 aládé ògo, Ọlọ́run ògo. Ó kù ìgbà kejì tó o bá lè fò báyìí, màá dẹ̀ appreciate ẹ. Ohun tí ẹ máa ju ti gbogbo èèyàn lọ. Wọ́n yọ̀ǹda 2022 fún ọ. Ariwo tí ẹ máa ń lè sà. Ó ti Ọlọ́run ògo.
Ògo.
Ó sọ̀rọ̀.
Ògo. Ògo.
Ó ayérayé, ayérayé, ìwọ lolúwa, ìwọ lolúwa, mo gbà fún ọ.
Ògo. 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 Ògo.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, mo gbà fún ọ, mo gbà fún ọ, mo gbà fún ọ, mo gbà, mo gbà, mo gbà, mo.
Ògo. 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 Ògo.
Ẹ gbọ́ mi, tó o bá ń gbọ́ mi báyìí, tó ń gbọ́ ohun tí mò ń sọ yìí, tó jẹ́ pé ẹni tó ń sìn kì í ṣe ẹni tó fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún tiẹ̀, àṣedànù ló ń ṣe. Gbogbo Ọlọ́run tó o bá ń sìn tí ò lè fẹ̀mí tiẹ̀ ra tiẹ̀ kì í ṣe Ọlọ́run. Ìdí nìyẹn tó láti pariwo ògo yẹn. Ìgbà kẹta rẹ̀ jọ kọjú sí ẹnìkan. Mo fẹ́ kí àtẹ́wọ́ tiẹ̀ lé ju tiẹ̀ lọ. Wá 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 wá, Ọlọ́run ògo.
Ògo.
Ó sọ̀rọ̀.
Ògo. Ògo.
Ó sọ̀rọ̀.
Ògo.
Yehova. Ó sọ̀rọ̀ yẹn o. Ayérayé. Ayérayé. Ó ayérayé. Ìwọ lolúwa. Jésù. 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 Olùgbàlà. Olùgbẹ́dẹ. Olùlànà. Olùpa.
Ògo. Mo fi fún ọ. Mo fi fún ọ. Mo fi fún ọ. Ìwọ lónìí. Ó kù ìṣẹ́jú kan o. Ó kù ìṣẹ́jú kan o. Ó kù ìṣẹ́jú kan o. Ẹ̀yin ọkùnrin ẹ múra. Ògo ògo. Ògo ògo. Ògo ògo. Yóò. Ayérayé o. Ayérayé o. Ayérayé o. Ayérayé o. Sọ̀rọ̀ dáadáa. Sọ̀rọ̀ dáadáa. Pàtẹ́wọ́ yẹn ní ìṣẹ́jú kan sí. Ògo ògo. Ẹ ṣe dáadáa náà. Bí ògo yẹn fún. Fọwọ́ yẹn yìn. Sọ dáadáa. Ṣe dáadáa. Omi ara rẹ. Ẹ̀jẹ̀ rẹ sì ń ṣiṣẹ́. Kò dẹ̀ stop iṣẹ́. Appreciate him. Sọ pé ó ṣe é. Ògo ògo. Ògo ògo. Ògo ògo. Hallelujah. Go.
Ọdún àyípadà mi.
Oh.
Lọ́dún tí mo wọ̀ yìí, ọdún àyípadà mi. Àyípadà látòkè wá.
Oh. Ó fi rẹ̀ dé ọdún lásì díẹ̀díẹ̀. Dé ọdún ládé, ìwọ Ọlọ́run o. Mo ra owó ẹ̀bẹ̀ ní àárọ̀ mi rè ní 2022. Kó o kàn wọlé lẹ́ẹ̀kan báyìí, kó o rí mi ní 2022. Ọdún àyípadà mi. Lọ́dún tí mo wọ̀ yìí, ọdún àyípadà. Àyípadà, óyá óyá.
Ọdún àyípadà.
Ó sọ̀rọ̀ yẹn.
Lọ́dún tí mo wọ̀ yìí, ọdún àyípadà mi. Àyípadà látòkè wá.
Ṣé o mọ̀ pé nígbà tó parí ọdún, àwa kan wà ń bí, bóyá láńlọ́ọ̀dù ẹ ti wá bá ọ pé sísà sẹ̀mó ti wọ́n, gàrí gan ti gbọ́wọ́ sókè, ìrẹsì ò ṣeé kọlù mọ́, so òdì àfọ̀ owó ilé yìí máa ga sí àrífín láńlọ́ọ̀dù. Ọlọ́run bá mi bọ́ dànù, ọdún àyípadà mi, àyípadà lásò ó yá.
Ọdún àyípadà.
Ó.
Lọ́dún tí mo wọ̀ yìí, ọdún àyípadà mi. Àyípadà látòkè wá.
Tí bá wọ mọ́rúwá, ìgbà míì wọ́n lè ṣẹ̀ṣẹ̀ fọ mọ́rúwá tí mo dẹ̀ wọ white sọ́rùn, gàbà tí ń bá jòkó, aṣọ mi á ti dọ̀tí látẹ̀. Mọ́rúwá tiẹ̀ tún wá da tó bá wọ tùrọ̀ tó náà jà sí amáyọ̀, àwọn tí ò yẹ ká ẹjọ́ mọ́ jogo èéfín sìgá tù sí ọ nímú, èmi dẹ̀rẹ̀ mi ò mu sìgá rí, òórùn ọtí kíkan ni torí pé ẹ̀jọ̀ ń wọ kọ̀ọ̀kan náà. Olúwa ra mọ́tò fún mi ní 222 yìí, tòrọ́dún àyípadà mi, àyípadà la ó yá.
Ọdún àyípadà.
Ó sọ̀rọ̀ yìí mọ́ mi o.
Lọ́dún tí mo wà yìí, ọdún àyípadà mi. Àyípadà látòkè wá.
Ó kù bí ìṣẹ́jú 10 tá a fi máa kọrin ẹ̀. Ah, Olùgbàlà gbogbo. Sọ dáadáa.
Omi, omi, Ó wá sọ́dọ̀ rẹ̀ bá mi.
Mo wá sọ́dọ̀ rẹ̀. Níbi àgbẹ̀.
Níbi àgbélébùú.
Olúwa.
Olúwa tó gbà mí.
Olúwa.
Bí omi nínú.
Olúwa nu àwọn omijé kan.
Alábùkún gbà mí.
Àyà.
Níbi àgbélébùú.
Ẹjọ́ ẹ múra báyìí. Bí a ti ń kọrin ẹ lọ́wọ́. A sọ àwọn ìwé kan kalẹ̀ pẹ̀lú báírò lọ́wọ́ wọn. Fúnra rẹ̀ ló máa kọ́ o. Ohun tó fẹ́ kí 222 ó mú wá fún ọ. Áńgẹ́lì tí ń ṣiṣẹ́ àkókò yìí, ìwọ dà, ìwọ dà, ìwọ dà, wọ́n ṣe bó ti ń ṣe. Ohun tí mò ń wí ni pé 2022 yọrí èmi náà sókè.
Jẹ́ kó ọwọ́ mi ó tókè o, fà mí kúrò nísàlẹ̀ lára àwọn èèyàn lásán. Jẹ́ kọ́wọ́ mi ó tó ọdún àyípadà mi, àyípadà lásán ó yá.
Ọdún àyípadà mi.
Ó
Lọ́dún tí mo wà yìí, ọdún àyípadà mi, àyípadà látòkè wá.
Gbọ́ mi, gbọ́ mi, nínú ìwé àwọn onídàájọ́ orí 11, bọ̀dá kan bẹ́ẹ̀ tí wọ́n pè ní Jẹ́fta, ọmọ tí aṣẹ́wó kan bí fún bàbá àwọn ọmọ kan. Bàbá wa ti kú, ìyá yẹn ò dẹ̀ sí lé mọ́. Wọ́n wá lé Jẹ́fta jáde, ó lè bá wa jogún bí, torí pé ọmọ aṣẹ́wó ni ọ́, jáde nílé wa. Bíbélì wa sọ pé Jẹ́fta ó wá jáde lọ, àwọn èèyàn lásán wọ́n wá jókòó pẹ̀lú ẹ o. Èèyàn lásán, àwọn tí ò ní value, àwọn tí ò lóore tán máa ṣe. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run dé, ogun wá dìde sí wọn. Wọ́n wá ní ẹskísà, ẹ jẹ́ á lọ pé Mr. Jefta, ó ti máa di chief. Ọmọ ni wọ́n lè jáde ńgbà yẹn, ṣùgbọ́n sì ó ti di chief. Wọ́n wá ní ẹskísà, ẹ mọ́ bọ́ wa. Ó ní ẹjọ́ o, kí n tó wá, ẹ gbà pé màá jọba. Wọ́n ní kò sí problem. Ẹnìkan ń gbọ́ omi o, níbi tí a ti yẹ̀yẹ́ ní 2021, kí ọdún yìí tó dá sí méjì, Olúwa máa sọ ọ́ di ọba mẹ́ o. Mo fẹ́ kó o múra. Ta ní gbèwé àṣeyọrí èmi àti ẹ pamọ́? Ó yẹ kó o ti tẹ̀síwájú ní ọ́fíìsì tó wà, ṣùgbọ́n wọ́n ní tá a bá yọ̀ǹda ẹ̀ kó lọ, ó ní ìran tó jìnnà. Ṣùgbọ́n ní ọdún yìí, ó máa débẹ̀ o. Orin yẹn ni kó o múra sí, kó o kọ. Ha! Mo fẹ́ kó o kọrin yẹn dáadáa. Ní tẹ́ àánú jẹ́ kẹ́mi ó
Ìtura dídùn.
Ó sọ̀rọ̀ yìí.
Tẹnu tẹnu ni mo wò.
Ó
Jọ̀rọ̀ mi lọ́wọ́.
Ẹ pé Jésù.
Jésù.
Olúwa.
Jésù. Gbàdúrà mi.
Gbà tí ìwọ bá ń pẹ̀lú mi, má ṣe kọjá mi.
Tí wọ́n bá Má ṣe kọjá mi.
Ẹ gbọ́ mi sà, má ṣeré. Tó o bá wò mí, wá rí pé mi ò bọ́ ṣeré. Mo ń fi ọkàn kan ohun tí ń bà mí nú jẹ́ sí Ọlọ́run. Tí ìyìn bá gòkè, ìbùkún máa ń wá ni. A dẹ̀ ti rèsì ọ̀tà yẹn fún un. So ohun tó tọ́ sí ọ, mi ò bẹ́ kó fi ṣeré. Mi ò bẹ́ kó fi ṣeré. Ó kú bí ìṣẹ́jú 5 báyìí, má dẹ̀ parí. Máa fi ọkàn kọ́ ibi tí ayé ti fi ọ́ ṣe yẹ̀yẹ́. Wọ́n mọ̀ pé tòótọ́ ló ń lọ church, ṣùgbọ́n àmì Jésù ò hàn láyé ẹ̀. Àwọn èèyàn fẹ́ rí ẹ̀rí láyé ẹ̀. They want to see it pé bọ̀bọ́ yẹn ló ń kọrin, achievement ẹ̀dá. They want to see it. They want to see it. People want to see it. Káyà. Má gbàgbé, ògo kan ló kó bí ìjọ o. Múra o, múra o. So a máa kọrin yẹn fún bí ìṣẹ́jú 5. Mo fẹ́ kó o múra. Ah, ọdún àyípadà mi lọ́dún tí mo wà yìí.
Ọdún àyípadà, àyípadà látòkè.
Sọ dáadáa.
Ọdún àyípadà mi.
Lọ́dún yìí.
Lọ́dún tí mo wọ̀ yìí, ọdún àyípadà mi, àyípadà látòkè wá.
Ó ti tó kó o lọ́kọ, o kọ̀ ló bá rọ́kọ, ó ti yẹ kó o láya, wọ́n ló ti fẹ́ yàwó sọ́run. Tó o bá gbé ọmọ kan wá, wá lọ bá ara ń jẹ, wá ní kò ráyè. Ẹ̀yin náà lọ wá kan sí ẹ̀rí pé tí ń dàgbà. Kíróníkà kìíní orí 4 ẹsẹ̀ 9. Bọ̀dá kan wà ń bẹ̀ tí wọ́n ń pè ní Jábẹ́sì. Ọmọ ìbànújẹ́ ló kọ rẹ̀, ó gbégbé ìbànújẹ́.
Ó ń jẹun ìbànújẹ́, ó ń sun oorun ìbànújẹ́, ṣùgbọ́n ní òru ọjọ́ kan péré, ó bá Olúwa sọ̀rọ̀. Ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, Ọlọ́run Ísírẹ́lì, kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi, kí èmi kí ó má ṣe fojú rí ibi mọ́. Olúwa dẹ̀ mú ìbéèrè yẹn ṣẹ. Àyípadà látòkè ọdún.
Ọdún àyípadà mi.
Ooo.
Lọ́dún tí mo wà yìí, ọdún àyípadà mi, àyípadà látòkè wá.
Ó àyípadà látòkè o.
Àyípadà látòkè wá.
Àyípadà, àyípadà o.
Àyípadà látòkè wá.
Àyípadà o.
Àyípadà látòkè wá.
Ó sọ̀rọ̀ yẹn dáadáa.
Àyípadà látòkè wá.
Ọdún 2022, gbọ́ọ̀rọ̀ Olúwa.
Àyípadà látòkè wá.
Ìrètí àwọn ọdún ti gbé mi.
Àyípadà látòkè wá.
Ẹ bá yọ̀ọ̀dá wọn ní 2022.
Àyípadà látòkè wá.
Ìwọ tó yẹ kó o bímọ, sọ̀rọ̀ dáadáa.
Àyípadà látòkè wá.
Káyé pè yín ní bàbá ìbejì.
Àyípadà látòkè wá.
Káyé pè yín ní màmá ìbejì.
Àyípadà látòkè wá.
Tí Yínká Ayéfẹ́lẹ́ bá lè bí mẹ́ta.
Àyípadà látòkè wá.
Àyípadà o, àyípadà o.
Àyípadà látòkè wá.
Ẹni tó ń tún ayé tó ti bàjẹ́ ṣe.
Àyípadà látòkè wá.
Àyípadà o.
Àyípadà látòkè wá.
Àyípadà o.
Àyípadà látòkè wá.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Àyípadà látòkè wá.
Ogun tó jà bàbá mi kó má jà mí.
Àyípadà látòkè wá.
Ohun tó dá ìyá mi dúró kó má dá mi dúró.
Àyípadà látòkè wá.
Ohun tó dá ìran mi dúró kó má dá mi dúró.
Àyípadà látòkè wá.